Muhammad yìí. Ànábì wo ni nàbí yìí omi yìí? Ànábì ò lè kọ́, kò lè kà. Tòun ti bẹ́ẹ̀, gbogbo tánábì bá sọ ní gbogbo ayé padà sí. Ànábì tí ò lè kọ́, tí ò lè kà, ọdẹ ní tí gbogbo àgbáńláyé tí wọ́n tọrọ fún lójoojúmọ́. Ànábì tí ò lè kọ́, tí ò lè kà, Ànábì dẹni tí gbogbo ayé tí wọ́n sábà rẹ̀. Ànábì tí ò lè kọ́, tí ò lè kà, Ànábì di ẹni tó di ẹni ìyọnu nínú àwọn ànábì Ọlọ́run. Ànábì tí ò lè kọ́, ànábì tí ò lè kà, ó di tọ́lọ́ sọ pé mo sọ di akẹ́yìndé gbẹ̀gbẹ́. Ànábì tí ò lè kọ́, tí ò lè kà, Ọlọ́ni tọ̀ nínú gbogbo àwọn ànábì Ọlọ́run tó sọ̀gá gbogbo wọn. Ìwọ náà sì ní ẹni tó máa kẹ́ nínú àwọn ànábì Ọlọ́run. Bó o ṣe wá jákèjé yẹn náà, ìwọ náà mo gbé nọ́mbà wà fún. Ìjọ Ọlọ́run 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 sàmúbá sájọba ànábì wa Muhammad. Ànábì wọn ni àṣìádù ajẹ́rìí wípé anahu balaga risalat. Ànábì jíṣẹ́ Ọlọ́run ọwọ́ ajẹ́ dógóńgó. Ànábì jíṣẹ́ Ọlọ́run débi tí ayé ti kí. Ànábì jíṣẹ́ Ọlọ́run débi táwọn àlùjànnú ti kí. Ànábì jíṣẹ́ Ọlọ́run débi táwọn màláíkà kí. Ànábì wá jíṣẹ́ Ọlọ́run débi tó gbogbo àgbáńlá ayé kí. Ànábì tó jẹ́ pé ń wo ikú, kú sí wo ànábì náà. Ànábì ní ya Rabbi ummati. Ah! Ikú lọ fẹ́ pa mí yìí. Ọlọ́run tó onímọ̀ ìdánwò rẹ̀ ní Ìsìlámù tí wọ́n ṣe bó ti wọ́n yìí. Níbi ọpọlọwọ àbá mi dé jojúmọ́ ní pọ̀ dé màá èèyàn bàbá tiẹ̀ gẹ́ kú sí kèfèrí ni. Ẹ̀yìn bá ní Muhammad. Ìwọ́n táwọn ará ilé rẹ̀ ọ̀gbà Ìsìlámù, àwọn ẹbí rẹ̀ ọ̀gbà Ìsìlámù, àwọn tí tó wá ń kírun lọ tó wá ń sọ fún pé bí wọ́n kọjú sí ọ̀kọ́jú ibi tí wọ́n kọjú sí kírun tí wọ́n kọjú sí kíbla, ibo làwọn bàbá tiẹ̀ kọjú sí. Ẹ̀yìn bá ní bùkún ní wọ́n dùn. Wàá dàlẹ́ àmàlẹ́tàn wà nẹ́sọ̀ lil umma. Anabi tó dé wípé bẹ́ẹ̀ bá fún àná Muhammad, wọ́n anabi bá ń gbàdá ní anabi lámà náà lè fi pé kò ní jẹ́ǹjẹ́ o. Ọba kó ₦20,000 sọ́wọ́ anabi, anabi ò ní kówó ẹfẹ́ lómi kó wá níjọba ní ìdẹ̀sẹ̀ dàka nàmbà rẹ tó ti kó fún náà ló fi kó fọ́ padà. Ẹ̀ sì pé tí tó fi fún asájẹ̀dá ní Muhammad. Wàtàsọ́fà lọ́hùn bíi lukman. Anabi tó jásí wípé òun ló ká gbogbo tí wọ́n pè ní ìbànújẹ́, ìdààmú, ó sì ká kó fáwọn mùsùlùmí. Ẹ̀rí pé yá dúpẹ́ fọlọ́, ká dúpẹ́ fún àná Muhammad. Ayé ẹni ìwà tó lọ mọ̀mí náà. Àti àwọn tá a jẹ́ olùgbàgbọ́ òdodo lọ́kùnrin àti lóbìnrin wa. Tabaraka wa ta'ala, yaqulu Allahu tabaraka wa ta'ala. Ọlọ́ọ̀bọ ọba àlejò ọlá, ọlọ́ọ̀bá wa sọ̀rọ̀ gbogbo ẹ̀yin alálàájì àti gbogbo ẹ̀yin tẹ̀ ń dà lájà. Ọlọ́sọ fún àná Muhammad, ẹ̀rù bá níbi dáadáa. Ọlọ́ni wàá sì bí nẹ́ẹ̀sì bìlẹ̀ ájì. Ọlọ́ni wà nẹ́bì bá mi kéde ájì yìí, bá ń kéde rẹ̀ káàkiri àgbáláyé, bá ń polongo rẹ̀, jẹ́ kí wọ́n mọ tí wọ́n pè ní ájì, jẹ́ kára ájà wọ́n mọ tí wọ́n pè lára ájà, jẹ́ kẹ́ni tí ò tí ì lọ kó máa gbúròó bí tí ń lọ kó tó débẹ̀. Ẹ yóò bá nípa Muhammad. Yàtúkà rijalan wa ala kulli damirin yatina min kulli fajjin amik. Ànábì wa Muhammad. Ọlọ́ni wa Nábì bá ń kéde tí wọ́n pè ní ájì, bá ń kéde rẹ̀ fún gbogbo àwọn àlùmọ̀ rẹ̀. Àwọn tí wọ́n máa wọ mọ́tò lọ, àwọn tí wọ́n fẹsẹ̀ rìn lọ sí ájì, àwọn tí ó gun plane, àwọn tí wọ́n gun ràkúnmí, ọlọ́ni bá ń polongo, bá ń polongo tó ń pè ní ájì fún wọn.
Sallallahu alayhi wa sallam.
Ìtí wọ́n pè ní Aláàjì àti tí wọ́n pè ní Aláàjà, ìtọ́lọ̀ fi kọ́kọ́ lè foundation yẹn náà ní ìbẹ̀rù Ọlọ́run.